Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kí gbogbo àwọn ẹbí ẹ̀gbọ́n mi, Ọba Dr. Senator Moruf Ọlálékan Balógun, CFR, Commander of the Federal Republic.
Kábíyèsí o.
Kábíyèsí o. Ó ṣe gbìyànjú ní Ọlọ́run máa ń ṣe ilé ìdáì fún. Wọ́n máa ń sọ fún àwọn èèyàn pé Ìbàdàn yìí báyìí, Ọlọ́run ní kọ́, Ọlọ́run ní máa kọ́ bàjẹ́. Àlejò láti lọ wọ́n Bíbélì àti Kùránì láti mọ̀ pé Ọlọ́run ní kò ṣe nǹkan. Ilé náà láwà láàrin ọ̀sẹ̀ kan, Ọlọ́run mú Balógun àti Ọ̀tún lọ lẹ́ẹ̀kan náà. Ó sì sílẹ̀kùn fún ẹlòmíì láti jọba gbà náà. Kí ni ẹ̀gbọ́n mi tọwọ́ bọ̀ tí kò tọwọ́ rẹ̀ tó? Ó ṣe olùkọ́, ó yẹ níbẹ̀. Ilé-iṣẹ́ tó ń rọpo tó pọ̀ tó tóbi ní Nàìjíríà, pàápàá tó tóbi lágbàáyé, ṣe ẹ̀gbọ́n mi ṣe ń bẹ̀, oyè níbẹ̀. Ó dáwọ́ sí politics, ó di gómìnà, ọwọ́ rẹ̀ tẹ̀, wọ́n ti sẹ́nitọ̀, ọwọ́ rẹ̀ tẹ̀. Ó wá fẹ́ jọba, Ọlọ́run bá fi jọba. Ẹni bí Ọlọ́run ó pàṣẹ àṣẹgbọ́n mi. Ó tọ́ ni, torí pé gbogbo nǹkan tó tẹ̀gbọ́n mi náwó sí, Ọlọ́run fún ṣe, Ọlọ́run fún wa nínú ní nǹkan tó bá wù wá ṣe.
Àmín.
Gbogbo ẹ̀ dẹ̀ pé ọba wa lásìkò rẹ̀ ọdún 2 tó ló ń bẹ̀. Kò tẹ̀ sí dàbí rà kọ̀ọ̀kan kan torí pé bàbá mọ́kò ti máa yanjú ẹ̀. Kódà ní orí gbogbo ẹ̀ náà láti ìjà káńsù lọ. Tíjà bá dé, bàbá ó sọ pé òun yanjú ẹ̀, òun yanjú ẹ̀, òun yanjú ẹ̀. Bàbá ó sì yanjú ẹ̀ lóòótọ́. Tó irú ọba bẹ́ẹ̀ ni ó lọ́mọ fún wa.
Àmín o.
Lánàá, èmi rò pé màá rí wọn ni, torí pé àwọn náà wọ́n pè pàdé sánàá. Nígbà tá a sì débẹ̀ tá a rí wọn, wọn bá bá ṣe máa ìpàdé náà ṣe tó, Ọlọ́run bá wa ṣe. Orúkọ wọn náà láti ṣe o, àforúkọ lòdì ṣe o. Ọlọ́run tó dẹ̀ gbà wọn lọ wá sìn yóò rọ̀ wá lẹ́kùn. Tó ló máa ń sọ fún wọn pé bàbá ẹni bàbá, ẹni bàbá gbọ́ ọmọ Ìbàdàn, pàápàá àbọ̀ Ìbàdàn nìkan kọ́ gbọ́ tó bá gbé Ìbàdàn, ẹni bàbá wa, torí pé Ọlọ́run fi ṣe bàbá gbogbo wa, dẹ́dẹ̀ fi ṣe bàbá wa lọ́wọ́ fún yín. Ọlọ́run dẹ̀ fún wa lẹ́gbọ́n àtòyé tó tó láti tọkọ̀ náà débi náà kò dé. Ọlọ́run sì máa sì tẹ́ kó mú kálukú lọ. Kò sí accident of event o. Ọlọ́run kì í ṣe mistake o. Èèyàn lè kú àti Ọlọ́run bá ní kó wá. Nígbà pé ikú bàbá wa yìí báyìí, ìtura ló máa jẹ́ fún gbogbo àwọn ọmọ wa. Pàápàá jùlọ, mo fi àsìkò yìí kí àbúrò mi, Sẹ́nẹ́tọ̀ Kọ́lá Balógun, àti gbogbo ìdílé ẹ̀gbọ́n mi, Ọba Mahmood Lẹ́kan Balógun, pé ẹ̀kọ́ ara fara ẹ̀kọ́ ẹ̀kọ́ àtẹ̀mọ́ra o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ilé yóò ní tú o pẹ̀lú ògo Ọlọ́run. Ilé yóò sì máa tọ́ra yín. Ó kí púpọ̀ o. Ẹ̀kọ́ ara fara kù. Ẹ ṣe ìjọba dúpẹ́ o.
Orúkọ mi ni Ibrahim Akíntáyọ̀, alága Ìbàdàn North East Local Government. Gẹ́gẹ́ bí ìbéèrè yín, ikú bàbá ó dùn gbogbo ọmọ Ìbàdàn káàkiri tilé toko. A rí i pé àsìkò tí bàbá lò, àsìkò tí ó rọjú gan ni, ìlú tùbà, ó tòrò, eku ń ké bí eku, ẹyẹ náà ń ké bí ẹyẹ. A dúpẹ́ pé a rí ọba tó jẹ́ pé both locally àti internationally ni wọ́n lè operate, tí wọ́n lè darí wa. Ikú wọn dùn gbogbo wa púpọ̀, ṣùgbọ́n gbogbo wa náà la jẹ gbèsè ẹ̀. Kọ́lọ́run má jẹ́ kí àsìkò tiwa náà kó tó báyìí.
Àgbà aládùúrà kọ́lọ́ bá dúró ti gbogbo nǹkan tó fi sílẹ̀, kọ́lọ́ má yẹ kó bàjẹ́.
Àwọn ni wọ́n lọ pé last respect fún bàbá wa Olúbàdàn. Ẹ ṣe, bàbá wa.
Ẹ̀yẹ ẹ̀kẹ́yìn àwọn bàbá wa ń ṣe fún bàbá
Bàbá wa Adébímpé, His Royal Majesty, àwọn olókùn tí wọ́n ń fún last respect fún bàbá wa Olúbàdàn o. Ọlọ́run kò ní ṣe bàbá wa o. Bàbá Adébímpé kò ní ṣe tẹ̀lé tẹ̀lé o. Bàbá wa Abíọ́dún Bọ́ládàísí, His Royal Majesty, àwọn ní wà lọ́dọ̀ bàbá Olúbàdàn yìí, wọ́n pè last respect fún wa. Bàbá wa ẹ̀ẹ́kẹ́rin Olúbàdàn lẹ̀, bàbá wa His Royal Majesty Hamidu Ajibade, àwọn ní pè last respect. Ẹ bá ṣe kábíyèsí o, ẹ ṣe kábíyèsí o. Kábíyèsí Royal Majesty, His Royal Majesty, bàbá wa Bàkọ́lá Adékọ́lá, àwọn ní kí ẹ ṣe ní kí respect fún bàbá wa yìí. Ọlọ́run kò ní ṣe bàbá wa o. Báyìí nípa.
Àyè òní kùdó wa lámòrí. Sọ̀látọ̀ rárá àbọ̀ bàbí òkú. Ẹgbẹ́ mi kùkùkù. Èmi ò ní kùkùkù.
Bàbá wa
Ẹni tí
Ẹgbẹ́ mo ti rí ẹgbẹ́ Olúbàdàn lè bàbá ní láti lọ sí Sanusi, Mọ́gàjí Adálá, Alágọ̀, Odùkadé, Olúbàdàn rí. Mo ti rí Kágbéni kò gbogbo yín la kí o, all the local government chairman, gbogbo ní síbíà tí wọ́n.
VC, VC, VC UI.
Of the University of Ibadan. Àwọn náà ń pay last respect fún bàbá wa Olúbàdàn o.
The Vice Chancellor, University of Ibadan, Professor Kayode Adébọ̀wálé, àwọn náà pay last respect sí bàbá Yàgbọ́ Agbótó, ẹ̀pẹ̀lẹ́ kó arábọ́ra kù.
Adébọ̀wálé.
Àwọn mọ́gàjì mọ́gàjì, àwọn náà pay homage sí bàbá wa yẹn. The homage will come to an end in another 2 minutes. While President General will give the vote of thanks tí a wà jẹ́ kí wọ́n máa gbé bàbá wa lọ padà sí. Last respect fún bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Orí tí o orí wa ló kàn kí o àti ẹ̀yin mọ́gàjì mọ́gàjì, ẹ̀yin gangan ni wọ́n fẹ́ jámálé yín bí wọ́n ṣe fẹ́ jámálé Olúbàdàn náà. While the of last respect the President General will be giving the vote of thanks, and that will be done in 45. Báwọn mọ́gàjì ṣe ń lọ làwọn baálẹ̀ náà tún ti tẹ̀lé wọn. My PG sir, ẹ máa ṣe vote of thanks yín lọ. Mo ti kí àwọn baálẹ̀. Síláǹtì.
Ẹ bá ń gbọ́mọ òkè.
Síláǹtì.
Ẹ bá ń gbọ́mọ òkè.
Síláǹtì.
Ọmọ òkè dùn ún bí.
Àbí lórí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa.
Leadership àwọn ọlọ́jà náà ti lọ báwọn adúpẹ́ o.
Àwọn olóyè wa, àwọn mọ́gàjí wa, àwọn baálẹ̀ wa, àti gbogbo ọmọ Ìbàdàn àti ará Ìbàdàn tó wá síbí lónìí fún àṣeyẹ kẹ́yìn fún bàbá wa, His Imperial Majesty Ọba
The bàbá ọlọ́jà of Ọ̀yọ́ State.
Ọlálékan Ìṣọ̀lá
Ali Okunmade the second.
Ali Òkúnmádé the second.
Ẹ ṣe kábíyèsí o.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pressmen. Adúpẹ́ lórí gbogbo ọ̀tọ̀ ìlú tó wá sí lónìí.
Ṣé o?
Ọjọ́ jìnnà síra wa o. Ìlú Ìbàdàn ní bàjẹ́ o.
Àmín o.
Ìgbéga ìgbéga láwọn Olúbàdàn o.
Ṣé o?
Lẹ́ẹ̀kan sí lórúkọ owó ọmọ Ìbàdàn.
Ṣé o? Dúpẹ́. Ẹ ṣeun. Àwọn ọmọ ọba, àwọn bàbá wa tí wọ́n wà ọmọ ọba Balógun.
Ẹ jọ̀ọ́, apá bí ti parí. Abala ibi.
Ọmọ ọba Jubril Balógun. Ọmọ ọba Wálé Balógun. Ọmọ ọba Saheed
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ bí abala yìí.
Ọmọ ọba Abbas Balógun.
Ẹ wá pè respect.
Ọmọ ọba Adéwájú Balógun àti ọmọ ọba Idris Balógun.
Ẹ jọ̀ọ́, ẹ wá Wọ́n ti ń pè wọ́n, ẹ pè wọ́n lẹ́ẹ̀kan sí Ẹ jọ̀ọ́, ẹ wá pè respect lábala ibi o.
Ẹ̀kẹ́ ni bẹ́ẹ̀ ni.
Láti abala yìí.
Abídèmí Balógun. Ọmọọba Jubril Balógun.
Ẹ bá àárẹ̀ ìjọ̀bú.
Ọmọọba Wálé Balógun.
Wọ́n ti ń pè wọ́n.
Saheed Balógun.
Ọmọọba Àbá Balógun, ọmọọba Kéròjú Balógun, ọmọọba Idris Balógun, gbogbo yín pátápátá, ẹ kú aráfẹ́ra kú bàbá wa. Ẹ̀yin ni bàbá wa bí o, ọmọọba bàbá wa, bàbá yẹn, bàbá wọ́n ṣe dáadáa púpọ̀. Ọlọ́mọ ṣàforíjì wọn o, báwa tí wọ́n sáfẹ́fẹ́ rí. Ẹ̀ adúpẹ́, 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 ọpẹ́ náà láàmọ́dún. Ẹ ṣeun. The pallbearer should please get ready. Kábíyèsí will move in another 2 minutes. Kábíyèsí will have to move in another 2 minutes. Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ jọ̀ọ́, sẹ́yìn tẹ́ jókòó níbẹ̀ yẹn ti pay respect, ẹ máa bọ̀, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ yìí tẹ́ wà lábala ibẹ̀ yẹn.
Ẹ máa lọ, ẹ̀yin tẹ́ bá ti pay last respect fún kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀.
Ẹ fààyè lẹ́ o.
Sáwọn local government chairman ti pay respect. Ó yá, gbogbo àtàwọn lẹ́yìn yẹn máa bọ̀.
Local government chairman ti wá.
Àwọn oníṣẹ̀ṣe.
Mo ti rí Distinguished senator Kọ́lá Balógun, ẹkún ni ẹ ń sàn sọ.
ẹ wá pay respect.
Mo kí Senator Balógun, mo lè kí gbogbo àwọn ọmọ ọba, ẹkú ara fẹ́ra kù. Ẹ má jẹ́ kí inú wa ó bàjẹ́ torí pé ọdún 2 bàbá wa lórí àpèrè Olúbàdàn ó ju ẹgbẹ̀rún ọdún lọ fún iṣẹ́ ribiribi tí wọ́n ti ṣe lásìkò tí wọ́n ẹ rí pé kò sí ìjà ní bẹ̀rẹ̀, kò sí ní dùgbẹ̀, kò sí ní ààrẹ, kò sí fọkànmọ́. Bákan náà, ètò nípa ọ̀rọ̀ ọlẹ̀, bàbá yìí mójútó lábẹ́ tí àwọn bàbá bàbá tó kù sí gbárùkù tì wọ́n lè tó ti jẹ́ kómi àlàáfíà Ìbàdàn mọ̀ tó lẹ́ẹ̀kan sí. Ọlọ́run wa yóò kúkú síbi tí bàtà ti wá lẹ́sẹ̀. Ọlọ́run bá wa tẹ́ bàbá wa sí afẹ́fẹ́ rẹ̀, ilé wọn ò ní dàrú, ìlú Ìbàdàn ò ní dàrú, àìlógún lọ́yọ̀ State, àìlógún Nàìjíríà o, pẹ̀lú àṣẹ Ọlọ́run bá òkè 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 Ìbàdàn
Ẹ ṣeun bàbá.
Mo kí gbogbo àwọn bàbá wa kábíyèsí, ẹ kú délé o, ẹ̀yin wọn ga o, ẹ̀yin kábíyèsí yóò dá fún gbogbo wa o. Bàbá wa kábíyèsí, ẹni dáadáa ni wọ́n. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn Ìjẹ̀bú ní ń pariwo àtàwọn Ẹ̀gbá.
Wípé ìgbà wọn, ọdún 2 tí wọ́n ṣe ọ̀rọ̀ Ìbàdàn lọ́rùn. Ìbàdàn ó ní ìlọsíwájú, ṣùgbọ́n ó ti wu Ọlọ́run ní ṣe sọlá rẹ̀. Nígbà tí àkókò tó, Ọlọ́run ní ó pè wọ́n sọ́dọ̀. Àwọn ìdílé wọn, mo kí wọn, wọ́n kú ilé ìdè o.
Adúpẹ́ sá.
Ẹ̀yàn wọn dà o.
Àmín o.
Ìdílé náà ò ní bàjẹ́ o.
Àmín o.
Kábíyèsí ọba wa Mahu
Ìṣọ̀lá Balógun àbí òkú bá dé kejì.
Wọ́n fi ilẹ̀ fura bí aṣọ akí ẹbí wọn látòrí Senator Kọ́lá Balógun, gbogbo àwọn ọba tí wọ́n fi sẹ́yìn sílẹ̀ lọ, kọ́lá jẹ́ kí ìwọ̀n ogun o, ọlọ́mọ ṣe ní tẹ̀lé tẹ̀lé.
Àmín o.
Wọ́n á tún bá àwọn Àbàdàn pé a dúpẹ́ pé a ní ọba tí ẹgbẹ́ àsìkò rẹ̀ ó túbà ó ti sọ ẹyẹ ké bí ẹyẹ sílẹ̀ pé bí Ìbàdàn yóò mọ̀ lọ síwájú.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run tí Ìbàdàn ò ní bàjẹ́ o. Àti gómìnà wa àti gbogbo àwọn ọmọ Ìbàdàn pátápátá.
Adúpẹ́ o.
Àti bàbá wa lè jẹ́ wà gbogbo àwọn ọlọ́jà, mo fi látàrí tó wà bí àfẹ́tẹ́ tó lọ pàtó kan tí wọ́n ní kan ti ọjà.
Ẹ ṣé o.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ajá ọjọ́ òní wà jẹ́ o, ẹ̀yìn rẹ̀ yóò dà pa àwọn oko wọn láyọ̀ ẹ̀sìn ó jáde o.
Àmín o, àṣẹ o. Àṣẹ o bàbá. Ẹ ṣé o.
Láwùlà.
Wàlá quwwata illa billah.
Àwọn ìyá lọ́jà ló kàn ó, wọ́n ní ìṣẹ́jú kan ní o.
Ìṣẹ́jú kan kọ́ o, 30 seconds ní o. Àbọ̀ ṣẹ́jú.
Mo kí ẹ̀yin bàbá mi kábíyèsí gbogbo, mo kí ní ẹkú aráfẹ́ra kú, ẹkú àtẹ̀mọ́ra o, kò ní jẹ́ tẹ̀lé ń tẹ̀lé o, ọjọ́ á jìnnà síra o.
Àṣẹ o.
Mo kí bàbá mi.
Má sunkún, kò ní bàjẹ́.
Àtẹ̀mọ́ra ni ẹ̀ka àtẹ̀mọ́ra, adúpẹ́.
Mo kí wọn, bàbá dáadáa ni wọ́n, kí wọ́n tó lórí oyè dáadáa ni wọ́n ṣe pẹ̀lú wa, pàápàá lórí àwọn ọlọ́jà dáadáa ni wọ́n ń ṣe.
Ìwọ̀nba tí wọ́n ń lò lórí oyè náà dáadáa ni, tó dẹ̀ ń túbà tó ń tùsẹ̀ tí nǹkan kankan bá fẹ́ rújú, bàbá fi àwọn ọba wọn, àwọn ọlọ́ba kanṣu, bàbá gbé síwájú wọn, wọn á ní kán lọ yanjú ẹ̀. Pàápàá níbi àwọn gbalẹ̀gbalẹ̀, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí rẹ̀, Ọlọ́run sì fún wọn ṣe. Èmi wà ń fi àsìkò yìí, mo fi ń gbàdúrà fún bàbá mi Dr. Mahmood Ògúnládé tù pé kọ́lọ́run bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, iwájú tó dojú kọ kọ́lọ́run jí ó dá ẹ̀yìn kan fílẹ̀ kọ́lọ́run mọ́ jẹ́ ó bàjẹ́.
Ẹ jẹ́ á ṣe ṣé ká ṣe possession before the photo.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.